Yé, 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 àgbà kì í ṣòro bí èwe.
Ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ kú àṣálẹ́, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́ o. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí gbogbo wa tá a wà ní gbèrí òkun àtàwa tá a wà ní ìgbèrí ọ̀sà. Báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín? Ọ̀dẹ̀ ọ̀dà bí? A ní fìbànújẹ́ lo ilé ayé wa o. Gbogbo wákàtí tí ètò yìí bá bá wa, wákàtí ìdùnnú ní ó jẹ́. Baálé ilé yìí mo kí yín, ìyáálé ilé yìí mo kí yín. Bọ̀dá akọ̀wé àǹtí ìdí ìlẹ̀kẹ̀, gbogbo yín mo kí o. Ìyálọ́jà, babalájé, gbogbo yín mo kí o. Ẹ wá wá nǹkan fìdílé, ẹ yé pariwo mọ́. Ẹ jẹ́ ká kọ́ ọgbọ́n àwọn sáyẹ́ǹsì àwọn bàbá wa yìí. Dúkìá tọ́lọ́run fi ta wá lọ́rẹ. Ẹ jẹ́ ká kọ́ ọgbọ́n inú rẹ̀. Ẹ wo àwòrán yìí wò dáadáa. A rí i pé ọ̀gẹ̀dẹ̀ ni. Eléyìí là ń pè ní ọ̀gẹ̀dẹ̀ àgbagbà dúdú. Ẹ rí i pé eléyìí ó ti gbó ṣùgbọ́n kì í pọ́n. Òun la nídìí. Òun la sì fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Ó wúlò fún ọkùnrin, ó wúlò fún obìnrin. Iṣẹ́ arẹmọ ló wúlò fún. Àwọn Yorùbá, arẹmọ ni wọ́n máa lò ó fún. Kí ni wọ́n ń pè ní arẹmọ? Bóyá ọkùnrin tó jẹ́ pé nǹkan ọkùnrin rẹ̀ kò ṣe gbémúgbémú dáadáa, tàbí jẹ́ ẹni tó jẹ́ pé nǹkan ọkùnrin rẹ̀ í ti máa ṣiṣẹ́ dáadáa tẹ́lẹ̀, ṣùgbọ́n ṣàdédé lójijì ó fẹ́ máa daṣẹ́lẹ̀, kò máa ṣẹnu kọ́ńdúkọ́ńdú mọ́, kò kí olówó rẹ̀ káàárọ̀ mọ́, ń dẹnu kọlẹ̀ ni. Yorùbá tí mo lò tí yé yín ọ̀. Omi ara ọkùnrin tó bá dínkù, káyí pé omi ara ọkùnrin dínkù, tá à ń pè ní àtọ̀, tí ò lè jẹ́ kí iṣan tí jẹ́ nǹkan ọmọkùnrin rẹ̀ ó ṣẹnu kémúkémú, tí ò jẹ́ ó lè ṣiṣẹ́ dáadáa mọ́. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ó wúlò fún un. Ẹ gbọ́. Bákan náà, ọkùnrin tẹ́gun rẹ̀ tó dúró tó pé síbẹ̀, ṣùgbọ́n tó tún fẹ́ máa ṣàlékún agbára rẹ̀, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ó wúlò fún un. Tàbí obìnrin tí tó fẹ́ kí oyún ó dúró sí òun lára. Ẹ rí i pé níbi àwọn fídíò kan ńgbà tí ń sọ̀rọ̀ nípa orudu ọ̀gẹ̀dẹ̀, àwọn olè wọ́n lọ jí fídíò náà gé. Arákùnrin náà ń jẹ́ agbẹ́sìgá. Ó lọ jí fídíò mi gé. Àkọlé tó kọ sókè rẹ̀ ní pé má rora rẹ pípò lè dọlọ́mọ láyé. Ó ń ṣí ààrẹ káàkiri gbogbo bí ẹ̀kọ́ mi wà, Ọ̀yọ́ kú ò, gbogbo bí nọ́mbà wà, Ọ̀yọ́ kú ò. Ṣùgbọ́n ohùn mi ọ̀lọ́, o ò rí ohùn mi gé kú ò, ọ̀rọ̀ ohùn mi gé kú ò. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà wá nì. Tí a bá rí bí orúdú ọ̀gẹ̀dẹ̀ yìí, mo ti ṣe é dé part 3 àti sọ part 4 rẹ̀. Ẹ̀rí kò rí àwọn fídíò yòókù gé mọ́ nígbà tó ti rí i pé àwa náà ń ṣàtúnṣe, à ń ṣe ẹ̀dítìn rẹ̀, à ń fi nọ́mbà wa sáàrin, à ń fi ikọ́ wa sáàrin, kò rí yọ mọ́. Tọ́ orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ ká jọ fìdílé nǹkan, ká jọ kọ́gbọ́n yan àwọn bàbá wa yìí. Ọgbọ́n ìbílẹ̀ lélẹ́yìí, ẹ jẹ́ àjọ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ lo nǹkan lé lọ́jọ́, pọ̀lọpọ̀ ẹlòmíì ọ̀sán rẹ̀ dọlọ́tí. Èyí ń kọ́ ọ̀dà sínú ọtí, tọ̀hún kọ́ ọ̀fọ̀ tirẹ̀, tọ̀hún kọ́ ọ̀fọ̀ tirẹ̀. À rárá o, rárá o. Dúkìá Ọlọ́run yìí bò là á ti ṣe, bò là á ti ṣe. Ìwọ tó ní ìtọ̀ dídùn súnmọ́ bí o, tó jẹ́ pé o ní ìtọ̀ dúdùn táwọn eléèbó ń pè ní diabetes, táwọn Yorùbá ń pè ní tọ̀ ṣúgà, tí wọn náà wá jàǹfààní ń bẹ̀. Ṣe rí ọ̀gẹ̀dẹ̀ yìí, ẹ wá kó tó bíi mélòó kan bẹ́ẹ̀ bá ṣe rí sí ni. Ẹ rọra hó èpo ara rẹ̀ yìí kúrò. Ẹrẹ wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ ẹ sá lórùn. Ẹgbùlẹ̀ jẹ́ ọgbẹ. Ṣe ti sá, ó ti gbẹ, ó ti gbẹ dáadáa, ó yẹ ẹ̀ka. Tó ẹ wá lọ́dọ̀ àwọn oní ewé ọmọ, ẹ jókòó tì wọ́n. Tó bá jẹ́ pé bí ọ̀gẹ̀dẹ̀ mẹ́fà lẹ lò, àwọn ohun tí ọ̀gẹ̀dẹ̀ yìí bẹ́ẹ̀ bá ṣe rẹ tó pọ̀ sí, bẹ́ẹ̀ náà làwọn èròjà rẹ̀ náà làwọn náà ó ṣe gbé pẹ́ẹ́lí sí. Bí àpẹẹrẹ, ká sọ pé ọ̀gẹ̀dẹ̀ mẹ́fà lẹ lò tẹ́ gé wẹ́rẹ́. Fún àǹfààní ọkùnrin ṣẹ̀kan sùn lọ ní o, torí ká máa là á ní kọ̀ọ̀kan o. Ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ máa fi ṣe alera tí irinṣẹ́ yìí ò ní dẹnu kọlẹ̀ mọ́, tí wọ́n máa ṣẹnu kémúkémú. Ẹ gbọ́, ẹ súnmọ́ bí. Ìgbà tẹ́ ti rí ọ̀gẹ̀dẹ̀ mẹ́fà yìí tó gbẹ tẹ́ sá, ẹ wàá kó sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ lọ́dọ̀ àwọn eléwé ọmọ, ẹ lọ́ọ́ ra àwọn atáre tó jẹ́ pé wọ́n ti hín ọmọ rẹ̀, tó jẹ́ pé ọmọ rẹ̀ lásán ni. Atáre ni mo pè é o. Àwọn eléyìí bá máa pè é ní alligator pepper. Ẹ wá ẹ lè wá bí agolo mílíkì 2 àbí agolo mílíkì 1.5. Àwọn ará Kútọ́nù á pè é nílẹ̀ píìkì. Ọmọ atare tó kún inú agolo lẹ̀ píìkì 2 tàbí kẹwàá odidi 1.5. Ẹ wà bẹ́ẹ̀, ìyèrè ẹ wà bẹ́ẹ̀, kànáfùrù ẹ wà bẹ́ẹ̀. Èso awogba àrùn gbígbẹ gbígbẹ òun ọ̀wá ní tó. Tó bá jẹ́ pé agolo méjì kì àwọn tí bí yìí ńlẹ̀ bá wá, ẹ má jẹ́ òun okun agolo mílíkì kan, ẹ má jẹ́ okun agolo lẹ́ẹ̀pìkì kan tí ẹ dà sí tọrọ lágbára díẹ̀, ẹ dà á papọ̀, ẹ ti dà á sí. Ẹ wá wá èèpo ogi kan mi à ń pè ní àgànó, àwọn ẹlòmíràn máa pè ní ọ̀gànwó. Ẹ rọra wá díẹ̀, ẹ dà á sí.
Igi kan bẹ à ń pè ní sápó. Sápó, igi sápó, èèpo rẹ̀, ẹ̀wà ẹ̀kọ́ sí. Kí ni mo wí? Àní ẹ̀wà ẹ̀kọ́ sí. Ó di gúgú pọ̀. Ẹ lè gbé fẹ́rọ̀ kẹ́rọ̀ bá yín lọ. Tẹ́rọ̀ bá lọ̀ tó sì lọ́múlọ́mú, tọ́lọ̀ tán, tó ti lọ gbogbo ẹ̀ pọ̀, torí agbára ẹ̀rọ ló lè ka tí ó lò dáadáa. Ẹni Ọlọ́run bá sì fún léegun, tó bá rí odó onírin, bó sì jẹ́ odó àbọ̀lì jẹ́ ọmọ ọlọ náà ní tó le koko dáadáa, tó bá mọ̀ pọ̀ ráyè ìyá ọmọ ọlọ tí ọmọ agun, tó bá ti ní gúnrẹ́ lókùúta lọ́wọ́, torí èbò ti ṣayé dẹ̀rọ̀ o, ìlú lọ́ọ́ fẹ́rọ̀ tí wọ́n fi bọ̀ lọ. Ẹ̀yin ará Kútọ́nù bẹ́ẹ̀ dé tọpá wọn bá yín lọ. Ẹ̀yin ará Nàìjíríà, gbọdọ̀ yìnbó wọn bọ̀ lọ, bọ̀dá Abẹ́òkúta wọn bọ̀ lọ, bòdebòde nìbàdàn wọn bọ̀ lọ, tẹ́ẹ̀dọ́sọgbó wọn bá yín lọ. Àwọn ẹlẹ́rọ máa bá yín lọ. Tí wọ́n bá wá lọ tó kúnná bò láti ṣe é. Àlelẹ́ léyìí wà fún o, torí ń ṣàlàyé rẹ̀ kó yé wa dáadáa o. Wọkùnrin tó fẹ́ kí nǹkan ọmọkùnrin rẹ̀ ó máa dẹnu kọlẹ̀, tó fẹ́ kó máa ṣẹ̀nu kémúkémú, òun ló wà fún ọ sí o. Ìwọ tó fẹ́ máa lò bóyá èèyàn ní àtọ̀ ọlọ́ọ̀lẹ̀, àṣẹ sọ̀rọ̀ lórí ìmú ẹ̀ máa bá ń kálọ̀.
Ire wa bí báwọn ọ̀gẹ́rì ó mọ́ o. Ọ̀sẹ̀ àdúrà. Bàbá ìrókò ìmọ̀ ìbà bàbá igbó ewéle. Ọdún ọdún òní o. Ọdún làárọ̀ ta ọdún làárọ̀ bì í. Jẹ́ ọdún bá sọdún o. Fèrègún amáwọ̀ tuntun wálé ayé ohun ẹ̀rọ àgún máa tó akẹyọ̀. Pẹ̀lẹ́ mọ lílù bàbá ti bá òní fẹ́ òní. Pẹ̀lẹ́ mọ lílù bàbá ti bá. Ọmọ lílù kan mi ìlú kan tí bàbá bọ̀wọ̀ ẹ̀kún tẹ̀ kọrí. Akété pé jẹ́rìn wọ́n fi dasán rẹ̀. Onígbọ́lọ́ gbọ́dọ̀ jọ alábàjá wọn gbọ́dọ̀ kọ́ sẹ́dá.
Tẹ́ bá ti lọ bẹ́ẹ̀ tán, ẹ máa fi já ẹ̀kọ́ gbígbóná sára. Èyí tó jẹ́ pé òkè òkun lẹ bá wà, ẹ̀rẹ́ kọ́ gbóná kọ́stáàdì ń bẹ, ẹ̀mí ìjà sára. Ẹ̀mí ìjà sára. Ní agbára Ọlọ́run, àlékún agbára yóò sì máa dé bára rẹ̀. Ọ̀dà púpọ̀, àrẹ̀mọ ni. Àrẹ̀mọ làwọn bàbá wa pè é. Jọ̀gbọ́, àrẹ̀mọ ni. Ìwíkúwìí ni ká máa sọ pé a lè ọ̀pá ẹ̀yìn. Ìwíkúwìí ní jẹ́ bẹ́ẹ̀. Ìwíkúwìí ni. Ẹni tó bá lọ fún ẹ̀kọ́ ewé àtegbò, tó lọ ilé ìwé rẹ̀, kò sóògùn tí í jẹ́ alẹ́, kò sóògùn tí í jẹ́ ọ̀pá ẹ̀yìn o. Ṣùgbọ́n ayédáyé àṣàkáṣà ni. Ọ̀rọ̀ tí mo wí yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ máa sọ pé kí ni bàbá ìyá wa wí, bó ṣe rí ni mo sọ fún ọ. Kí ló pilẹ̀ alẹ́? Kí ló pilẹ̀ ọ̀pá ẹ̀yìn tí gbogbo èèyàn ń wí? Torí pé gbogbo agbára ọkùnrin, tọkùnrin bá fẹ́ bá obìnrin láṣepọ̀, tí ẹ̀yìn èèyàn ò bá dúró dáadáa, ẹ bẹ́yìn rẹ bá dúró dáadáa, tí iṣan tí ó kọ̀ǹtró nǹkan ọmọkùnrin rẹ tára ẹ bá lẹ́ ńkọ́, kò ní ṣiṣẹ́. Ẹ́ èyí tí ṣètò kúkúrú, jẹ̀dí ni jẹ̀dí jẹ́. Tí jẹ̀dí bá pọ̀ lára, nǹkan ọmọkùnrin rẹ̀ ò ní ṣiṣẹ́ dáadáa. Jẹ̀dí ni jẹ̀dí jẹ́sẹ́. Ẹ́ tí jẹ̀dí bá ti pọ̀ lára èèyàn, nǹkan ọmọkùnrin èèyàn ò ní máa lọ déédéé. Tàbí àwọn eléyìnbó ń pe kíní kan ní quickly ejaculation. Kí ni jẹ́ quickly ejaculation? Ẹ dákun, ẹ̀yin onígẹ̀ẹ́sì, ẹ máa bá mi ká lọ o. Kéèyàn ó dé inú yàrá tó fẹ́ kiri bọ̀, ó wọlé sóbìnrin lára, Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ó ti sáré da tẹnu rẹ̀ lẹ̀. Ẹ̀yin tẹ́ gbọ́ Yorùbá, ẹ máa bá mi fi Yorùbá ṣe, torí lórí afẹ́fẹ́ èèyàn gbọ́dọ̀ máa wíwìkúwì. Kéèyàn sáré tètè da tẹnu ẹ̀ sílẹ̀, òun ni wọ́n ń pè ní quickly ejaculation. Tọ́ ọ̀kan tó wà ń bẹ tó jẹ́ pé kò tiẹ̀ ní tí wọlé rárá, ó ti da tẹnu ẹ̀ lẹ̀, ara ò ní lè mọ́. Òun la bàbá wa máa ń pè ní aróbòkú. Ìhun títí ń sẹnu gbàùngbàùngbàùn tẹ́lẹ̀, ń bọ̀ wá débi tí ó ti ṣiṣẹ́, ọba dẹnu kọlẹ̀, yóò sì ti dà sára. Ẹ̀rí pé ìyá kan náà ló bí gbogbo wọn. Ìyá kan náà ló bí gbogbo wọn. Ẹlòmíì kan bẹ tó yẹ pé jẹ̀dí ọ̀pọ̀ lára ẹ̀, ṣùgbọ́n iṣan ara rẹ̀ tí ó bá nǹkan ọmọkùnrin rẹ̀ ṣiṣẹ́, ó ti rẹ̀ ẹ́, làwọn olóyìnbó ń pè ní weak erection. Iṣan ara rẹ̀ ó ti rẹ̀ ẹ́. Torí ẹ̀ ni àwọn tí wọ́n máa ń lọ lo additive drug, àwọn oògùn èbó tó jẹ́ drug tó bá lò, ẹ mọ̀ pé egun wọn máa le lálẹ́ ó dì ní, ṣùgbọ́n ọjọ́ alẹ́ wọn yóò béèrè. Torí pé bígbà tí yàn bá gbàgbára èèyàn mẹ́rin kún téèyàn kan ṣoṣo, òun ni wọ́n lò. Ẹ wá wọjọ́ alẹ́ wọn bí ó ṣe rí. Hẹ́gẹ́hẹ́gẹ́ kan báyìí ni ó rí. Irú àwọn nǹkan báyìí làwọn bàbá wa máa lò tá à ń pè ní àrẹ̀mọ. Yóò máa tún nǹkan ara rẹ̀ ṣe, nǹkan ara rẹ̀ yóò máa tún ṣe, wọ́n máa já sára. Kì í ṣe pé kó máa mú lọ ilé olóògógóró láwọn fún ọ, wọ́n máa já sára. Àwọn àgbàlagbà nílùú òkè lọ́wọ́ àárọ̀ níbi ìyálẹ̀ta, ẹ̀kọ́ wà wájú wọn tí wọ́n kọ́kọ́ já lura láàárọ̀. Wọ́n lè lo àgúnmu bí oríṣi mẹ́rin, wọ́n lè lo bíi mẹ́ta pọ̀. Òun ni wọ́n làgbà wọn fi dọjọ́ alẹ́. Kì í sọ gógóró ni wọ́n mú dọjọ́ alẹ́. Ìmùbẹ́yìn onífàájì o. Àwọn àbọ̀ sórí tí ẹ̀ bá ní ìtọ̀ dídùn, ẹ̀yẹ̀ máa bá mi tẹ̀. Èmi ọmọ yín náà ní Lúkúmọ̀nù ọmọ Àyàndáre, àbọ̀ ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà.
Àwọn onísọ̀bọ̀rọ̀ fún ní òjòlù náà ìyá ni ẹ̀rọ àkúmọ̀ sọ akẹyọ̀.
Ìtọ̀ dídùn, ìtọ̀ dídùn, diabetes, ah, ǹbẹ́ lọ́hùn kó mú yẹn o. Àrùn yìí a máa ràn. Àrùn yìí máa bọ́ sí tó bá bọ́ ní ìdílé kan, yìí máa ràn o. Àwọn ẹlòmíà máa jogún àrùn yìí, èèyàn a sì máa fọwọ́ ara ẹ̀ fà á wọlé. Bẹ́ẹ̀ni tó ní ìtọ̀ dídùn lára, àwọn nǹkan tó gbọ́dọ̀ máa jẹ, kì í ṣe gbogbo oúnjẹ ní í jẹ. Onítọ̀ dúdú lára, jàǹbá ò gbọ́dọ̀ sí wọ́n débi wípé wọ́n ò ní ojú ọgbẹ́. Ojú ọgbẹ́ wọn kì í tètè san o. Ẹni ó ní ìtọ̀ dídùn lára kò gbọ́dọ̀ fi bẹ́ẹ̀ sábà máa jẹran jù. Tó bá ń jẹja yóò ràn án lọ́wọ́. Ó sì lójú oúnjẹ tó lè máa jẹ jù. Oúnjẹ tó bá dùn jù, onítọ̀ ṣúgà gbọ́dọ̀ jìnnà sí i. Wàá gbọ́. Tó bá mú ọ̀gẹ̀dẹ̀ yìí, tó bá rẹ̀ tó sa, ọ̀sà yọ gbẹ. Ìyèré, kànáfùrù, gbìyànjú jẹ́ ó ju mẹ́fà yìí lọ. Sọ pé mẹ́fà ní ti talárẹ̀mọ, ìwọ jẹ́ títí ó ju mẹ́fà lọ. Gbìyànjú kó wá ra ìyèré kó pọ̀, gbìyànjú kó sì ra kànáfùrù kó pọ̀.
Ó wá ra èso àǹbèrè tó gbẹ dáadáa, ọ̀rọ̀ àyè ọ̀pọ̀ ọ̀dà sí. Egbò akọgùn. Akọgùn yìí làwọn bàbá wa máa pè ní arọ́gùn. Àwọn kan ń pè ní arọ́gùn, àwọn kan ń pè ní akọgùn. Egbò rẹ̀ a máa dúdú, ìtàkùn rẹ̀ a máa rí egbò rẹ̀ ó tún lágbára ju ìtàkùn rẹ̀ lọ. Ìtàkùn rẹ̀ náà ń ṣiṣẹ́ o, ṣùgbọ́n egbò rẹ̀ á tó bá gbìyànjú, tó bá súnmọ́ àwọn tó fara ti àwọn eléwé ọmọ pé ẹ dákun, egbò rẹ̀ gangan mo fẹ́, wọ́n bọ̀ wá bọ́ọ̀lù ọjà tó kú ó rí, bọ́ọ̀lù tọ́pá ó rí, bọ́ọ̀lù ọjà àjàrà ó rí, bó sì lọ Òṣogbo, ọjà Òṣogbo ó rí, bó sì jẹ́ pé Ìbàdàn ni, gbogbo bí wọ́n bá ń tewé ọmọ láwọn tí wọ́n dá nǹkan mọ̀ tí wọ́n ní gbègbèkúgbè lé ọ lọ́wọ́, wọ́n á máa dì í kéékèèké báyìí torí pé ó jẹ́ ìtàkùn tó ṣòro rí. Gbìyànjú kó wá gbígbẹ rẹ̀ kó rà wọ́n sí ọ̀pọ̀ díẹ̀, ọ̀dẹ̀dẹ̀ ẹlẹ́rọ tí wọ́n bẹ lọ, tí wọ́n bá lọ tó kúnná, tí wọ́n bá lọ tó kúnná, ọ̀dọ̀bẹ̀ máa já sára láàárọ̀, máa já sára lálẹ́ kó tó sùn. Tí ìkorò díẹ̀ o, ìkorò díẹ̀. Kódà tó bá tó ń lò ó, tí ẹ bá nínú rùn rọra já díẹ̀ fún kò ní ó fomi lò ó, inú ọ̀wọ́n lọ. Ọmọdé lè lò ó, àgbà lè lò ó, díẹ̀díẹ̀ lẹ́ẹ̀ máa bù fún wọn. O lè fẹ́ kọ́ gbígbóná lò ó, ó sì wò ó lè fomi tútù lò ó, ṣáàtì lò ó ní àárọ̀, alẹ́, ọ̀dà gan ni. Kì í ṣe pé ní títọ̀ ṣúgà bámú nìkan ló lè lò ó, kò sẹ́ni tí ò lè lò ó. A máa fi ṣe ìdènà ni kó má bàa mú ni. Àwọn ọmọ iléèbó wa ní prevention is better than cure. Tó bá ti ra gbà, ó léwu fún olè kó tó rápálá wọlé rẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí làwọn àgbà àtijọ́ máa lò. Àmọ́ àwọn ni wọ́n bá gbó tó nídìí nínú fún láyé òde òní tí ò ní fẹ́ bó dànù. And what is this? No. Ìdí tó fọwọ́ gbájú ẹgbẹ́ kan tó dà àgbo sọ́hùn. Ṣùgbọ́n ojú ti là. Gbogbo bá a ṣe máa ń prevent àgbo láyé òde òní ó ti yàtọ̀ sí tàtijọ́. Ó ti yàtọ̀ sí tàtijọ́. Ó di méjì ẹ̀yin èèyàn mi o. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ jẹ́ n fún yín nìkan sí. Kẹ́ máa rí fi ṣe àgbèjì ara.
Fún ní òjòlù náà ìyá ni ẹ̀rọ àkọ́mọ́ tó wá kẹyọ.
Fún ẹni tó jẹ́ pé tó bá lóyún, inú gbígbóná máa ń dà á láàmú tàbí oyún ò ní dúró sí i lára. Tí oyún kì í dúró sí lára, bóyá o ti náwó náwó, o ti náwó náwó, gbìyànjú kó lọ wá òrùdù ọ̀gẹ̀dẹ̀. Òrùdù ọ̀gẹ̀dẹ̀ yìí ń júwe rẹ̀ fún wa torí ẹni tí ó bá mọ̀. Ṣé àmọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá so tó ti yọmọ dáadáa, kíní kan máa wà lẹ́nu rẹ̀ tí í ṣe kùrùdù báyìí. Òun náà bó ṣe rántí òun náà nù. Òun náà ni wọ́n ń pè ní òrùdù ọ̀gẹ̀dẹ̀. Jọ gbọ́ báyìí.
Òun náà wọ́n sì tún pè ní rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀. Iṣẹ́ tí ń bẹ lórí rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ yẹn lásán táwọn àgbàlagbà kọ́ wa. Ogun ò lè kó ilẹ̀ rẹ o. Rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ kí rẹ̀rù tiẹ̀ kọ́ má gbé dórí. Àti ìṣètata sọ̀yún ìyẹn náà wúlò. Táyé kì í fi dẹrù ẹnu níjọ́ mi là á máa sọ lórí rọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ náà ni o. Torí ìwọ tó ń jí fídíò wa gbé kó lè bá a mọ̀ yí pé ọ wà nílẹ̀ gan ni o. Ọ wà nílẹ̀ o. Àwọn ò fi polówó. À ń fáwọn èèyàn ni, ṣùgbọ́n wàá fi ń polówó ni ọ̀lọ́ gé fídíò mi. Agbẹ́sìgá àbí kìnnì kan lè kọ rẹ̀. Agbẹ́sìgá ló pè rẹ̀. Ẹ́ sọ yẹ kó rí bẹ́ẹ̀ ni. Ẹgbẹ́ rẹ̀ ṣe nǹkan tàbẹ́ni ojú ọ̀lọ́ ṣe nǹkan. Èyí tí wọn náà lọ kọ́gbọ́n lórí ẹ̀. Tẹni ẹlẹ́ni lọ wá gé Ọ̀yọ́ ọkọ ẹ̀ kúò. Ọ̀yọ́ nọ́mbà rẹ̀ kúò. Àwa ò ní ṣépè fún àsì ní ṣàdúrà fún ọ. Toró dùn mí díẹ̀. Ẹ gbọ́ mi. Ẹ lọ wá ọ̀gẹ̀dẹ̀ yìí kọ́ pọ̀. Ẹ gé wẹ́wẹ́wẹ́ ẹjọ́ pọ̀. Ẹ ti gé wẹ́wẹ́wẹ́. Ẹ wà lọ wá ẹ̀fun, ẹ̀fun ìbílẹ̀, ẹ̀fun ìbílẹ̀. Ẹ lọ pẹ̀lú ẹ̀. Kí lẹ wí? Ẹ ti lọ, ẹ kó sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ ti kó sẹ́gbẹ̀ẹ́, ẹ ti kó sẹ́gbẹ̀ẹ́ kan. Èso awogbá, ẹ̀rùn àwọ̀ká, ẹ bá sì rẹ́rùn alamọ déédéé náà ni, déédéé bí ọwọ́ méjì ẹ kó sí. Àìdán bíi mẹ́rin àbí mẹ́fà ẹ gé wẹ́wẹ́wẹ́ ẹ kó sí. Ẹ ti kó sí. Odidi àdán kan tó pé ẹ fi sí. Ẹ wà lọ wá èso a máa so bíi fúláwà báyìí. Àsùn ni mò ń wí o. Ọ̀pọ̀lọpọ̀ ṣe ọ wà bíi fúláwà fẹ́lòmíì ni wọn ò mọ̀ pé kẹ̀sì fúláwà nǹkan tó wúlò gidi ni. Àsùn òyìnbó ń bẹ tí Yorùbá náà wá wà. Òdòdó àsùn méjèèjì lẹ́ẹ̀ tọ́jú, àsùn ẹ̀gbá àti àsùn tòyìnbó. Ẹ gbìyànjú. Ṣẹ́rí tí tẹ̀gbá yẹn òun sọ̀rọ̀ orí, ṣùgbọ́n tí Yorùbá yẹn àbí tòyìnbó yẹn yanturu lòun wà. Ẹ gbìyànjú ẹ wá méjèèjì kó pé fún ẹni tí ń ṣàwárí oyún. Ẹ wá wọ ẹja aborí kan tó pé, ẹja aborí gbígbẹ ni o, tó pé, tí èsè títí yín lára. Ẹ lè lọ́ọ̀dà àwọn Haúsá àbádọ́ àwọn Yorùbá tí wọ́n bá ń tà. Ẹ gbìyànjú kẹ́ ẹ yọ ọ̀pá tí wọ́n fi mú yẹn, ẹ yọ ọ̀pá yẹn kú mbẹ́. Ẹ wá gbé fẹ́rọ̀, ẹ jókòó tẹ́lẹ̀rọ̀ tó ẹ bá gbé fún o. Ẹni wọn bá yín lọ, tí wọ́n bá lọ tán, tó bá ti tásìkò ìgbà tó ń ṣe nǹkan oṣù, máa lò ó. Omi gbígbóná ni wọ́n máa lò, máa lò, máa lò, máa lò. Tó bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, omi gbígbóná ni kó máa fi lò. Ṣùgbọ́n tó bá parí nǹkan oṣù rẹ, omi tútù ni kó máa fi lò. Kí ni mo wí fún ọ? Omi tútù ni kó máa fi lò. Ó sì lè fẹ́ kó tútù lò. Ní agbára Ọlọ́run, oyún rọrùn yóò sì dúró sí ọ lára. Ó dúpẹ́ fọlọ́run. Eléyìí jẹ́ part one. Low sperm count yẹ, a máa sọ̀rọ̀ ní part two níbi àṣírí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Báwo lẹ ṣe lè darapọ̀ mọ́ wa lórí WhatsApp group? Ẹ mú gègé kẹ́kọ̀ọ́, ń fún yín ní nọ́mbà Nàìjíríà mẹ́rin, nọ́mbà orílẹ̀-èdè Kútọ́nù méjì. +2348032983298, +2348032983298. Àkọ́kọ́ nù. Nọ́mbà kejì +2348133155111, +2348133155111. Nọ́mbà kẹta 890 38658, +234 80 890 38658. Ẹlẹ́ẹ̀kẹrin, +234 81 86 86 9899, +234 81 86 86 9899. Mẹ́rẹ̀ẹ̀rin pé òkùtù orílẹ̀-èdè Benin, +229 54 65 1928, +229 54 65 1928. Ọ̀kẹ́lẹ́ kejì, +229 54 65 1929, +229 54 65 1929. Gbogbo ẹni ọba lò yọ bá yín lára mu. Gbogbo ẹni tó bá lò yọ bá yín lára mu. Ó kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ wà ní orílẹ̀-èdè Côte d'Ivoire. A kì í bá a mọ̀, ó lè di ọ̀sẹ̀ tí ń bọ̀ kẹ́ ẹ pé wo nọ́mbà mi kọ́ máa lọ. Orí WhatsApp 32983298 yẹn, tẹ́ bá pè mí lórí yẹn yọ lọ. Màá ti wà ní orílẹ̀-èdè Abidjan. Ìlú bo ni mò ń gbé ní Nàìjíríà? Ìkòròdú ni mò ń gbé. Wọ́n ti wà mọ́tò tí ń lọ Ìkòròdú, wọn bá ti jẹun ní Ìkòròdú Garage, ọwọ́ mọ́tò tí ń lọ báyé kù. Ọ̀dọ̀ bó ní mọ́tò pé Emily bus stop ni màá ti dúró, Emily Street number 50. Wáyé jẹ́ pé lórílẹ̀-èdè Benin náà ni, ẹ̀wọ̀n mọ́tò láti Àjàṣẹ́ kẹlẹ́yìn lọ Kútọ́nù, ẹ bọ́lẹ̀ ní Dégà kan ní Túndé Motors. Àbátibọ́lẹ̀ ní bí Túndé Motors, bí títí ń ta mọ́tò ní kìrìsì, bí títí ń ṣèwé mọ́tò, ẹ kẹ̀yìn dábí Túndé Motors yìí, ilé epo JMP tó wà lọ́ọ̀kan, ẹ sọdá síbẹ̀. Ẹ bá ti débẹ̀, ẹ rí ọ̀nà kan jáde látara ilé epo, ọ̀nà yìí ni kẹ́ ẹ máa tọ̀bọ̀ lọ sàlẹ̀ bí ìgbà tẹ́ ń lọ òkun. Ẹ máa wá ka ìyànà kíní, ìyànà kejì, tóbi dé ìyànà ẹlẹ́ẹ̀kẹrin lápá òsì mi o. Ẹ bá ti débi alẹ́, tẹ́ bá dé ìyànà kẹrin, ẹ yà síbi apá òsì yín, ẹ ra sún síwájú, ẹ rí mọ̀síkè kékeré kan, ẹ rí àwọn igi àgbọn fúláwà tó wà wájú ẹ̀, torí pé kéèsì àgbọn gidi, àgbọn mi họ̀họ̀ làwọn bàbá wa pè. Tẹ́ bá ti kógi àgbọn yìí já sókè díẹ̀ gẹ́rẹ́, ẹ wo àdúrà tí ọwọ́ ọ̀tún yín ní jẹ́bẹ̀. Ẹ rí ìtaṣ kan, ilé olókè méjì ní jẹ́bẹ̀, ilé gíga, igi kan wà wájú ẹ̀, ó ní ewé wẹ́rẹ́wẹ́rẹ́, hàǹtògbó kan wà lẹ́yìn ẹ̀, géètì ni wọ́n pè bẹ́ẹ̀. Ẹ sí hàǹtògbó ìkẹ́ wọlé, ilé tó wà nísàlẹ̀, ibẹ̀ ní ìbẹ̀lẹ̀ ti bá mi. Ọṣẹ àtúndé wà, oríṣiríṣi iṣẹ́ ó wà nílẹ̀. Gbogbo àwọn ètò tá a ti ṣe lọ́lọ́kan ọ̀jọ̀kan, èyí tẹ́ ẹ bá fẹ́ káràn yín lọ́wọ́ lórí àárẹ̀ yín lọ́wọ́. Dákun, ètò yìí má jẹ́ ọgbọ́wọ́ rẹ o, ìwọ náà pín fáwọn àwọn èèyàn ní ìdí ẹ o, yóò wúlò fẹ́ni tí ó fi ṣàǹfààní, má dé mọ́lé. Dákun, ọ̀fọ̀lọ́run bí ọ, Ọlọ́run ní dóore rẹ mọ́lẹ̀. Oore tí ọ̀kọ́ mọ̀, Ọlọ́run ó ṣí ààrẹ lọ́dọ̀ rẹ lónìí. Ìwọ náà máa ṣí ààrẹ fún gbogbo èèyàn. Ẹ bá bẹ̀rẹ̀ lórí ìrìn àjò yín, àkọsẹ̀jáyé ni, àbí ẹ fẹ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ṣe yín, àbí ẹ fẹ́ ká bá yín ṣe àwọn ètò kan sí kejì lórí ìrìn àjò ara yín, ẹ bẹ̀ wá lọ́nà tó dáa, kò sì jẹ́nu, á sì jẹ́ pé yín á dára fún wa o. Ayé wa kò ní yí ẹ lẹ́ o. Ire o, ire o, a kì í bá a mọ̀ o. Ọmọ ọ̀dọ̀ àgbà ti kọ̀ káàkiri orí afẹ́fẹ́ o. Ẹni tẹ́ ẹ bá ti gbọ́ kọ́dá akọ pé Lukman Àyàndáre lórúkọ òun, kì í ṣèmi o. Á dára fún wa o. Ire o, ire kàbìtì.
Paka, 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 pì. Mo rántí rẹ o, mo rántí. Àmọ́ bí ọjọ́. Èyí fún jọ̀wọ́.